Ramadana Mubaraka.
Fún gbogbo mùmínì àgbáyé.
Ramadana Mubaraka.
Fún gbogbo mùmínì àgbáyé.
Orí Ramadana Mubaraka.
Fún gbogbo mùmínì àgbáyé.
Ramadana Mubaraka.
Fún gbogbo mùmínì àgbáyé.
Lọ́dún tó kọjá lọ́la ń bẹ̀bẹ̀.
Ọlọ́run ṣọ́ wa pé ká ṣàmọ́dún.
Ìrìn àjò ọdún kan tá ò lè
sọ pé bóyá látún máa wà láyé.
Ọ̀pọ̀ ènìyàn ló ti kú sọ̀nà.
Ọba tó dá wa sí ó máa ṣe
Ó ń bẹ nínú èèyàn tó ṣubú sọ̀nà.
Ọba tó gbé wa ró ó máa ṣe o.
Ọba tó ní wà wá ń bẹ̀bẹ̀.
Dá wa sí ká ṣe púpọ̀ rẹ̀ láyé.
Adániwáyé a máa tún ń bẹ̀bẹ̀.
Dá wa sí ká ṣe púpọ̀ rẹ̀ láyé.
Ramadana Mubaraka.
Fún gbogbo mùmínì àgbáyé.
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 Ṣakirudeen ọmọlẹ́gẹ̀ Akórèdé orí mo mà tún dé. Àkùkọ mi tún fẹ́ kọ́ nífẹ̀ẹ́ rẹ̀ ká lè tají ká má sàásùn wọ́ra. Torí àwọn tó ń gbórin orí ti mọ̀ orin ọgbọ́n la ń kọ́ yẹ̀yẹ́ kọ́. Èyí tá a mú wá lọ́tẹ̀ yìí tún ga jù. Àmọ̀ràn kan fún tèmi tìẹ́ ní. Àǹfààní Ramadana ká mú lò ká ṣe tọlọ́hun ká ṣe tòjíṣẹ́. Gbogbo nǹkan tó ń bà wá lẹ́rù kọ́lọ́hun bá wa ṣẹ́gun rẹ̀ pátá. Ramadana Mubaraka.
Fún gbogbo mùmínì àgbáyé.
Ramadana Mubaraka.
Fún gbogbo mùmínì àgbáyé.
Alhamdulillahi Rabbil alamina Allah ìníyàmí bí bàkọ́yì àrùn ìfìlíjásádì ya Rabbi sọ́lé àlá àlùmùtárì mímúdọ́rí wàlẹ̀ àǹbíyá ìwà jẹ̀mí àrùsùlì mọ́nsúkírú. Ramadana wa o.
Ó tún máa lọ.
Ṣó yẹ kó lè wá o?
Ó tún lọ bẹ́ẹ̀.
Ó yẹ ká lè lò ó.
Ká fi béèrè.
Oore tuntun lọ́wọ́ Ọlọ́run ọba. Tábà ti gbàwẹ̀ ó bọ́lọ́run ṣe sọ. Pẹ̀lú àwọn òfin bí súná ṣe wí. Kọ́yẹ́ tó là ní káyára jẹun. Bórun bá wọ̀ ní ká tó ṣínú wa. Àkókò ìrun wọn ní ká aṣọ. Tàràwì aṣámútọ́ káàkiri. Nọ́fìlà òru ká má fi jáfara. Kákékúra iṣẹ́ ọlọ́rẹ̀ ni. Ohun tí ò tọ́ ká ṣọ́ra fún. Èròkèrò pẹ̀lú sọkúsọ. Ìwàkuwà pẹ̀lú ṣekúṣe. Ìjẹkújẹ pẹ̀lú múkúmu. Kádùrà wà lè gbà ẹjẹ́ aṣọra fún. Ramadana wa o, ó tún máa lọ. Ṣó yẹ kó lè wá o, kó tún lọ bẹ́ẹ̀. Ó yẹ ká lè lò ó.
Ká fi béèrè.
Oore tuntun lọ́wọ́ Ọlọ́run ọba. Ramadana wa o, Ṣó yẹ kó lè wá o, Ó yẹ ká lè lò ó.
Ó tún máa lọ. Ó tún lọ bẹ́ẹ̀.
Ká fi béèrè oore tuntun lọ́wọ́ Ọlọ́run ọba. Ya Rabbi, mímí lérè bẹ̀ ọba Olúwa.
Pínmi lérè bẹ̀ ọba Olúwa.
Ramadana yìí ṣojú ẹ̀mí mi.
Pínmi lérè bẹ̀ ọba Olúwa.
Dákun má jẹ́ n kú sọ̀nà ọba Olúwa o.
Má jẹ́ n kú sọ́nà ọba Olúwa.
Ọlọ́run má jẹ́ n kú sọ̀nà ọba Olúwa o.
Má jẹ́ n kú sọ́nà ọba Olúwa.
Mo ti ṣọdún èyí jẹ́ ń ṣe mí.
Má jẹ́ n kú sọ́nà ọba Olúwa.
Kọ́tà má ṣe kó wá tán mi o.
Kọ́tà má ṣe kó wá.
Akóredé kọ́tà má ṣe kó wá tán mi o.
Kọ́tà má ṣe kó wá tán mi.
Pé kí ni kókó Ramadana tó gbà?
Kọ́tà má ṣe kó wá tán mi.
Pé kí ni kókó Ramadana tó gbà?
Kọ́tà má ṣe kó wá tán mi.
Ọlọ́run là mí pẹ́ láwọn ìdílé mi.
Làmí pẹ́ láwọn ìdílé mi.
Dákun là mí pẹ́ láwọn ìdílé mi o.
Làmí pẹ́ láwọn ìdílé mi.
Ká má ṣe rógun pẹ̀lẹ́ àdánwò.
Làmí pẹ́ láwọn ìdílé mi.
Àdánwò pẹ̀lẹ́ gbé kúrò lọ́kàn.
Làmí pẹ́ láwọn ìdílé mi.
Ajẹ́ ẹlẹ́sàn rẹ̀ ọba ẹlẹ́sàn.
Jẹ́ ẹlẹ́san rẹ̀ ọba ẹlẹ́san.
Ọlọ́run jẹ́ ẹlẹ́sàn rẹ̀ ọba ẹlẹ́sàn.
Jẹ́ ẹlẹ́san rẹ̀ ọba ẹlẹ́san.
Kùrùkẹ̀rẹ̀ mi nínú Ramadana.
Jẹ́ ẹlẹ́san rẹ̀ ọba ẹlẹ́san.
Ìlàkàkà mi nínú ẹ̀, ìnáwó nára nínú ẹ̀. Kùrùkẹ̀rẹ̀ mi nínú Ramadana.
Jẹ́ ẹlẹ́san rẹ̀